Mi wúwo, ó lè bí kókó orin, ìwọ lọ́ba tó lè rọ̀ mí lọ́rùn o, wá fún mi nídẹ̀rùn láyé mi. Ó wá wá má jẹ́ lásán, dá mi lóhùn pẹ̀lú ọwọ́ ìyanu rẹ̀. Mo déwájú rẹ lónìí o, Elédùmarè, má jẹ́ kí n lọ lóko. Ó wá pàdé ẹ, bàbá mo dé o. Ayé mi dọ̀wọ́ rẹ̀, bá mi ṣe. Olórí ogun. Alágbára wọlé. Alágbára wọlé. Ẹ kúrò lọ́nà o. Alágbára wọlé. Alágbára wọlé.
Ayérayé Ọlọ́run ìyanu, ìjìnlẹ̀ ọ̀fẹ́ ọmọ mi rí àpèjúbà ọ̀dọ̀ Ọlọ́run ẹ̀rí ọba tó bá ń jàyà lólo. Adúpẹ́ àyìn agbé ọ̀gá tó ṣeun táànú ẹ̀dúró láéláé. Bàbá gbọ́ ọpẹ́ wa, Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lájẹjọ títí wákàtí ọ̀wọ̀ yìí, ọba tí òjá ti dòkú, ọba tí òjò fún ayé èṣù àti ìkà ṣe fẹ́. Ọlọ́run májẹ̀mú tó pamọ́ títí wákàtí ọ̀wọ̀ yìí, àyìn lógo, àṣelọ àwọn ọba. Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára gíga Jésù. Ọlọ́run májẹ̀mú, adúpẹ́ àyìn agbé ọ̀gá tó ṣe àánú ẹ̀dọ́, ó yá gbọ́ ọpẹ́ wa. Ọba tó tún fún wa ní ìmọ́lẹ̀ rẹ̀ rí ní òní, ní orúkọ Jésù, ó yá gba ìyìn wa. Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ó yá dáàbò bò wá. Ó kù méjì báyìí tí ọdún yìí yóò parí, torí a ti wọ inú ìkẹta lọ́wọ́lọ́wọ́. A wà nínú ìrìn àjò náà. Ọlọ́run májẹ̀mú, ó yá jẹ́ ká là á já. Méjì náà tó kù láfi tún rí ọdún tuntun ní orúkọ Jésù, ó yá bá wa rìn ìrìn àjò náà. Ọlọ́run májẹ̀mú wa ládàámọ́jọ oṣù tiwa. A ó yàn títí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ohun Olúwa náà rèé, ohun Olúwa láti ilé ìjọsìn wa, ìjọ Ìṣẹ́gun ní Tèmi, ilẹ̀ àánú. Lórúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú yóò fi àánú bẹ ayé wa wò. Ohun Olúwa náà ń jáde láti ẹnu ìyá àdúrà ẹ̀rí abániṣẹ́ JP. Ní orúkọ Jésù, àwọn onígbèrè tìjú. Adúpẹ́ láti iléeṣẹ́ ìbílẹ̀ rédíò tó wà nílùú UK àti ètò darapọ̀ mọ́ ti Nàìjíríà níbí ètò àti ń gbóhùn náà sí afẹ́fẹ́. Ní orúkọ Jésù, àwọn onídẹni ìtanù. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún iléeṣẹ́ náà. Ní orúkọ Jésù, iléeṣẹ́ yẹn kò ní di títì pa. Iná ara, iná ẹ̀mí ò ní jà wọ́n. Olè ara, olè ẹ̀mí ò sì ní jà iléeṣẹ́ yẹn. Adúpẹ́ gbogbo àwọn atọ́kùn àti olùdarí iléeṣẹ́ ìbílẹ̀ rédíò náà tí wọ́n sọ pé ohun Olúwa ẹ̀ kó máa tẹ̀síwájú. Ní orúkọ Jésù, ògo yìí ò ní ṣe dá dúró. Ọlọ́run májẹ̀mú yóò dì í mú. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo lè fẹ́ pe ìyá àdúrà ìyá abániṣẹ́ JP. Ẹ lè fẹ́ pè fún àdúrà tàbí fún ẹ̀bẹ̀ nǹkan, ẹ pè mí sórí fóònù nọ́mbà mi, 07057842311. Lẹ́ẹ̀kan sí, 07057842311. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tí ẹ bá ní ẹ̀bẹ̀ àdúrà tàbí fún kánsẹ́lì tàbí fún ìbéèrè kankan, ẹ pè mí sórí fóònù nọ́mbà yẹn. Lórúkọ Jésù, èmi náà ni màá gbé. Ọlọ́run májẹ̀mú yóò dì wá mú. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ojú àtọkàn tó máa ń wò mí ní ijọ́ mẹ́jọ mẹ́jọ. Ní orúkọ Jésù, ògo yìí ṣe dá dúró fún ẹnikẹ́ni. Gbogbo bí ẹ ti ń lówó tẹ́ ti ń ra ẹ̀bùn láti jẹ́ pé ẹ fẹ́ gbé ètò yìí, ní orúkọ Jésù, ohun bí òní ṣe sí yín, wàhálà ìdààmú kò ní wọlé yín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tá a tún gbọ́ra wa ní ọ̀sẹ̀ yìí. Ohun tó le jù wá lọ, Ọlọ́run ò jẹ́ kí ọ̀tá ti fi ṣe wá. A yìn Ọlọ́run nínú ògo tí Ọlọ́run fún wa. Ọlọ́run á dì wá mú. Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run tí mo fẹ́ ká fi bọ́ra wa ní ọ̀sán yìí, màmá mi, bá mi, ẹ bá mi gbé Bíbélì. Ẹ jẹ́ ká lọ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká ṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé Bíbélì wa. Nínú ẹ̀ náà láti sọ ara ọ̀rọ̀ bẹ́ẹ̀ náà láti yan àdúrà fún ìrìnàjò tiwa náà. Ní orúkọ Jésù, ní gbèrè tìjú. Kí ni ohun tí mo fẹ́ jẹ́ ká yẹ̀wò ní ọ̀sán yìí? Ẹ jẹ́ ká gbé Bíbélì wa. Nínú ìwé Ẹ́sítérì náà ni mo fẹ́ lọ ní ọ̀sán yìí. Ìwé Ẹ́sítérì, Ẹ́sítérì orí 2. Mo fẹ́ ti mú ọ̀rọ̀ jáde ní ọ̀sán yìí tá a máa fi bẹ Ọlọ́run, tí a máa fi gba àdúrà. Ẹ jẹ́ ká jọ wo inú ìwé Ẹ́sítérì orí 2 yẹn. Ẹ jábẹ̀ láti ẹsẹ̀ 15 ṣe 15 títí dé 18. A ó rí nínú ìwé Bíbélì wa A rí i pé ìtàn yìí àti ọ̀rọ̀ yìí ó jẹ mọ́ ìránṣẹ́bìnrin kan èyí tí wọn ò lérò pé ògo lè ti ara ẹ̀ jáde, èyí tí wọn ò lérò pé ògo Ọlọ́run lè hàn nínú ayé rẹ̀, èyí tí àwọn ènìyàn fojú ẹlẹ́gàn àti ọ̀rọ̀ àbùkù pé ayé ẹ̀. Ẹ rí, lóòótọ́ ni wọ́n kó gba àwọn ọmọ ọmọge ọ̀dọ́mọbìnrin ìlú, wọn kó wọn jọ. Ṣùgbọ́n nínú ìwé yìí tí a bá rẹ̀ láti orí kìíní rẹ̀ ni a ó rí i pé ìránṣẹ́ yìí kódà ọmọ ọ̀dọ̀ ni, ọmọ ọ̀dọ̀ débi pé níjọ́ tí ó lọ sí ìpéjọpọ̀ yìí, aṣọ tí wọ́n gbé wọ̀ gan, aṣọ tó tóbi ju ayé ẹ̀ lọ ni. Ẹ rí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Ọlọ́run ṣe ìránṣẹ́ ní àṣàyàn fún ọba. Lórúkọ Jésù, Olúwa yóò ṣe yín ní àṣàyàn ní ọ̀sán yìí. Olúwa yóò ṣe ayé yín ní àṣàyàn fún ẹni tó yẹ kó ràn yín lọ́wọ́ láti jẹ́ kí ògo Ọlọ́run kó hàn jáde. Ògo Ọlọ́run ló hàn jáde lára Ẹ́sítérì. Ògo Ọlọ́run àti ọwọ́ Ọlọ́run tó ń yọ gbọgbọrọ tí ń fọmọ ẹ̀ kúrò nínú ọ̀fìn, òun ló yọ sínú ayé Ẹ́sítérì tó fi di ayaba. A lè máa wò ó wípé ṣé èmi wá lè di ayaba ni? Nígbà tí wọ́n ní káwa náà ká fi gbàdúrà, ṣé mo lè di ayaba ni? A lè máa wò ó bẹ́ẹ̀ nínú ọkàn wa, ṣùgbọ́n ayé wa yẹ fún ògo kan. Màmá mi, bàbá mi, dádì, ayé yín yẹ fún ògo kan láì jẹ́ pé àwọn ènìyàn ọlọ́lá àti àwọn ènìyàn pàtàkì tó yẹ kí wọ́n rí ògo yẹn nínú ara yín bóyá àwọn ètí rí. Ọ̀sẹ̀ lájọ fi sọ̀rọ̀ Ọlọ́run láfi gbàdúrà gidigidi. Ògo Ọlọ́run ló hàn nínú ayé Ẹ́sítérì ló fi di ayaba. Kíkú ṣe òun nìkan ló wà níbẹ̀. Òun nìkan kọ́ ló wà ní ìpéjọpọ̀ nì. Kódà mo mọ̀ wípé pẹ̀lú aṣọ tó wà àti ìṣesí àti ìwòsí rẹ̀ gan, ẹ̀yìn lẹ́yìn ló máa dúró sí. Ṣùgbọ́n Ọlọ́run fi ògo kan hàn án, ó mú ògo kan hàn jáde nínú ara rẹ̀ débi pé ọba wò ó pé òun gan ló tọ́ sí, débi pé ọba gbé adé kúrò ní orí rẹ̀, ó sì gbé kà ní orí. Ẹ rí, á gbàdúrà dádì mọ́mì. Àwọn náà yẹ fún ògo kan tí ó yẹ kó hàn sí àwọn tí ò lérò pé ògo lè jáde nínú ayé wa. Àwa náà yẹ fún ògo kan tí àwọn ènìyàn ò lérò pé ògo yẹn yẹ kó hàn sí Ọlọ́run. A gbọ́dọ̀ bí Ọlọ́run ní ọ̀sán yìí. Mọ́mì, dádì mi, ó yẹ kí ògo kan hàn jáde nínú ayé wa débi pé gbogbo ènìyàn yóò rí pé yes, ọwọ́ Ọlọ́run wà ní ayé àwọn ìránṣẹ́ yìí. Mọ́mì, ẹ jẹ́ ká kọ́ bẹ Ọlọ́run náà. Ẹ jẹ́ ká kọ́ bẹ̀bẹ̀ fún ìdáríjì. Ọlọ́run májẹ̀mú, Olúwa dáríjì mí. Tá a bá rí agbára kágbára ètò ń fi ìyà jẹ ògo mi lọ́wọ́lọ́wọ́, ètí kí ògo mi kó hàn. Ẹ̀mí ọba tó pọ̀ ní pé ó yá dárí ẹ̀ṣẹ̀ yẹn jì mí wákàtí ọwọ́ ẹja sọ fọlọ́run bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ọlọ́run májẹ̀mú, tá a bá rí agbára ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀ èyí tí a bí ni bí tàbí èyí tí mo fọwọ́ ara mi dá tó wà nínú ìrìn àjò ayé mi, èyí tó lè má jẹ́ kí ògo Ọlọ́run kó hàn nínú ayé mi. Ògo Ọlọ́run ló hàn nínú ayé nínú Ẹ́sítérì tó di pé ó di ayaba. Ọlọ́run mú ẹ̀ṣẹ̀ yẹn kúrò nínú ayé mi ní wákàtí ọ̀wọ̀ yìí. Ó yára ẹ̀ṣẹ̀ yẹn rẹ́. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Á lọ sọ fún Ọlọ́run. Ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, gbogbo ojú ọkàn tó ń wò mí ní orúkọ Jésù, ògo tí ò ṣe é dádúró, ògo tí ò ṣe é bá ẹnikẹ́ni dẹ́gbọ̀n rẹ̀, ọba májẹ̀mú yóò gbé wọ ayé yín lónìí. Ògo májẹ̀mú èyí tí ò ṣe é dádúró, tí ò sí ìgbìmọ̀ fún wípé èmi mo ní ògo yìí, èmi ni mo lè sọ pé kó lọ́nú ayé lágbájá, mo lè má ní kó lọ́nú ayé rẹ̀. Ògo Ọlọ́run tí ò ṣe dádúró ló wà nínú ayé nínú Ẹ́sítérì níjọ́nà tó fi di ayaba. Ọba tó pọ̀ ní ipá àti agbára, ògo tí ò ṣe dádúró, ògo tí ò ní ìgbìmọ̀, ògo tí ò ní kọmití nínú tí wọ́n lè máa sọ pé ẹjẹ́ kájọ rò náà. Ọlọ́run fi wọ inú ayé mi, gbé aṣọ ògo wọ̀ mí. Àìrú ògo rẹ ó yẹ kó yẹ fún ayé mi. Ọ̀rọ̀ ògo rẹ ó yẹ fún ayé mi. Ní wákàtí ògo bá gbé aṣọ ògo ńlá wọ ayé tèmi náà. Aṣọ ògo èyí tó gbé wọ Ẹ́sítérì tí ó jẹ́ pé láàrin àwọn ọmọge nígbà náà, ní àwọn omidan nígbà náà, ògo yẹn hàn jáde. Àmì mo wo ìránṣẹ́ kan lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa sọ wípé kò sí bí ó ti wù kó ṣe fún àwọn ènìyàn tó, wọ́n máa ṣe hẹ̀ rẹ̀ ni. Kò sí oore tó lè ṣe fún ènìyàn tó, ó tún máa gba ìdájẹ́bi ọkàn ni sí àwọn ènìyàn. Aṣọ ògo yín ni òkun tó. Mọ́mì, dádì mi, aṣọ ògo yẹn ni òkun tó. Nígbà téèyàn bá ṣoore ṣoore tó yẹ pé ńgbè bá wá ṣoore tán, ibi wọ́n Sú aṣọ ògo òkun tó ní. Ẹ jẹ́ sọ fọlọ́run, Olúwa, aṣọ ògo rẹ yẹ ayé mi. Bàbá, bàbá, aṣọ ògo rẹ yẹ ayé mi ní wákàtí orí àgbẹ̀, aṣọ ògo ńlá wọ ayé mi, èyí tí ayé mi ó fi yẹ fún ògo rẹ ní wákàtí ó yá gbé wọ̀ mí. Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ọlọ́run, ayé mi yẹ fún ògo rẹ. Ó yá, fa aṣọ ògo ńlá wọ ayé mi. Mú aṣọ ẹ̀gàn tí ayé fi ń pe ayé mi, ó yá, mú kúrò ní wákàtí ọ̀wọ̀ yìí. Aṣọ ẹ̀gàn yẹn ti tó gẹ́ nínú ayé mi. Ó yá, mú ẹ̀gàn àti ìtìjú àti ìránkò nínú ayé mi ní wákàtí ọ̀wọ̀ yìí. Ó yá, fa aṣọ ògo ńlá wọ̀ mí. Ọlọ́run májẹ̀mú, fa aṣọ ògo ńlá wọ̀ mí. Gbé aṣọ ògo ńlá, yá, gbé wọ ayé mi. Mọ́mì, dádì, lónìí ní orúkọ Jésù, Olúwa yóò gbé aṣọ ògo wọ̀ yín. Màmá tó ṣàmì yẹn, wọ́n ní àmì Jésù lórúkọ Jésù, aṣọ ògo tí Ọlọ́run ó gbé wọ̀ yín, ẹnikẹ́ni kò ní gbàyà mọ́ yín lọ́rùn. Aṣọ ògo ńlá ètí ẹ bèrè ní ọ̀sán yìí, ètí ọbẹ̀ ẹ̀rí yóò gbé wọ ayé yín, abánidẹ́gbọ̀n ohun rere ní orúkọ Jésù ò ní ráyè lórí rẹ̀. Ayé wa yẹ fún ògo Ọlọ́run. Ayé wa yẹ fún aṣọ ògo Ọlọ́run. Ní ìbò mìíràn tí àwọn ènìyàn bá kọ́kọ́ mú ara wọn, mú ara dáadáa, wọn ò ní jẹ́ kó wọlé, àwa pẹ̀yìndà tún lọ wọ aṣọ mìíràn. Ìgbà náà lẹ wọ́n mọ wá sẹ̀sẹ̀ sí ojú ọ̀nà fún aṣọ ògo ni wọ́n ń retí. Mọ́mì, dádì, ẹ jẹ́ sọ fọlọ́run, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, aṣọ ògo tó yẹ ayé mi, ọba májẹ̀mú yá gbé wọ ayé mi ní wákàtí òun. Gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára Jésù, aṣọ ògo tó yẹ ayé mi, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, Olúwa kó gbé wọ ayé yín ní wákàtí ọ̀wọ̀ yìí. Aṣọ ògo tó yẹ ayé, mọ́mì, dádì, Ọlọ́run alààyè yóò gbé wọ ayé yín. Ẹnikẹ́ni tí máa ń fa aṣọ ògo ya mọ́ ènìyàn lọ́rùn, ẹ̀rí bí wọ́n ṣe fa aṣọ ògo Dáfídì yanu, àwọn ẹ̀gbẹ́ ẹ̀ ṣe kíni? Wọ́n fà á ya, wọ́n mú kíni? Wọ́n mú rí wọnú ẹ̀jẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó padà wọ aṣọ ògo nì. Ọlọ́run májẹ̀mú yá gbé aṣọ ògo wọ̀ mí. Ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, mò ń yẹ fún ògo rẹ̀. Ọba tó gbé ní ìpẹ̀kun ọ̀run, ó yá gbé aṣọ ògo ńlá wáyé mi. Aṣọ tí ò lè rí ni aṣọ ògo Ọlọ́run. Tó bá ti gbé wọ ayé ènìyàn, kò sí ẹnikẹ́ni tó lè ṣe ayé yín mọ́. Ọlọ́run májẹ̀mú o, ẹ pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta, àwọn ẹ̀mí mọ́ ní ìgbà kan tó. Ọba tó pọ̀ nípa àti agbára, èyí tí ayé ṣe ẹnu ayé mi ti tó gẹ́. Ọba májẹ̀mú yá gbé aṣọ ògo ńlá wọ ayé mi, èyí tí ayé mi yẹ fún ní wákàtí wọ̀nyí, ó yá gbé wọ̀ mí. Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù, ẹ̀mí mímọ́ o, ọba tó pọ̀ nípa àti agbára, ayé yẹ fún ògo Ọlọ́run, ayé yín yẹ fún aṣọ ògo Ọlọ́run ńlá ní orúkọ Jésù. Olúwa yóò gbé aṣọ ògo ńlá wọ ayé yín, èyí tí ẹnikẹ́ni kò lè lágbára láti fàyàmọ́ yín lọ́rùn. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Mọ́mì, dádì, a ó rí i pé ní ilé iṣẹ́ bí tá a ti wà yẹn, a ó rí i pé ibi iṣẹ́ tiwa tá a wù pé iṣẹ́ tèmi rèé, ṣùgbọ́n àwọn míín wà tó jẹ́ pé wọ́n máa ń fẹ́ bá yín dẹ́gbọ̀n láti jẹ́ pé ilé iṣẹ́ yẹn àwọn fi dà yín láàmú. Aṣọ ògo ilé iṣẹ́ yín ni ètí tó. Ẹja sọ fọ́run, Ọlọ́run májẹ̀mú, ó yá gbé aṣọ ògo ńlá wọ ilé iṣẹ́ mi. Ilé iṣẹ́ mi yẹ fún aṣọ ògo ńlá láti jẹ́ pé gbogbo ènìyàn yóò máa wárìrì fún ilé iṣẹ́ náà. Wọ́n fi orin wá ilé iṣẹ́ yín rí. Ẹja sọ fún Ọlọ́run, ẹ̀mí wa tó pọ̀ nípa àti agbára, ilé iṣẹ́ mi yẹ fún ògo Ọlọ́run. Ọba tó ń gbé nínú àwọn ọ̀run, ó yá fa aṣọ ògo ńlá wọ ilé iṣẹ́ mi. Ọlọ́run májẹ̀mú, fa aṣọ ògo ńlá wọ ilé iṣẹ́ mi. Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára gíga Jésù, Ọlọ́run májẹ̀mú, ó yá gbàṣọ ògo ńlá wọ ilé iṣẹ́ yín. Ilé iṣẹ́ yẹ fún ògo ńlá. Ọlọ́run àwọn ọlọ́run, bàbá wọn àti ẹ̀mí mímọ́, aṣọ ògo ńlá tó yẹ ilé iṣẹ́ yín, èyí tí gbogbo ènìyàn mọ̀ pé yẹ̀sọ́ ọwọ́ Ọlọ́run wà ní ibẹ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí. Mọ́mì, bàbá àti màmá mi, mo gbàdúrà fún yín. Aṣọ ògo ńlá èyí tọ́lọ́run yóò gbé wọ iléeṣẹ́ yín, èyí tí ìsun iléeṣẹ́ yín tí ò ní tán mọ́ ní orúkọ Jésù, ọba tó pọ̀ ní pàdúrà, ó yá kó gbé wọ iléeṣẹ́ yín. Ògo iléeṣẹ́ yín yẹn kó bú jáde. Gbogbo ẹnikẹ́ni ọ̀rọ̀ kan tá a tara obìnrin mú tó ní lóun fi iṣẹ́ àti ọ̀nà iléeṣẹ́ yín àbí ìṣe rere láti jẹun yín, láti fi dààmú ayé yín, ní orúkọ Jésù, Olúwa kó gbàgbára lọ́wọ́ rẹ̀. Màmá mi, bàbá mi, Ọlọ́run májẹ̀mú yóò gbàgbára lọ́wọ́ rẹ̀, nítorí yóò gbèrè tìjú lórí ìrìn àjò ayé yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ̀yin ẹ wò ó, ọba gbé adé orí ẹ̀, ó gbélé lórí láàrin gbogbo àwọn obìnrin, torí kí ni? Ó rí ojú rere Ọlọ́run.
Ó rí ojú rere Ọlọ́run láti àrọ̀bà. Ọlọ́run májẹ̀mú, jẹ́ kí ojú rere rẹ kó wá sínú ayé mi. Mọ́mì, dádì, tí ojú rere Ọlọ́run bá ti wá sínú ayé yín, ẹnikẹ́ni tó lè lóun lágbára lórí ẹ̀kan ò sí. Mọ́mì mi, ẹ já sọ fún Ọlọ́run, Olúwa jẹ́ kí ojú rere rẹ kó wá sí ara mi. Gbogbo ẹ̀gàn èyí tí ayé fi ń ayé yẹn, ẹ rí, wọ́n pe ẹnìkan ní Bátíléwù, wọ́n fi afọ́jú kún un. Ẹ rí pé ọwọ́ ẹ̀gàn ni, ọ̀rọ̀ ẹ̀gàn nìyẹn, nítorí tí wọ́n pè títí nìyẹn. Wọ́n pe ẹnìkan ní Jábèsì nítorí pé ọmọ ìbànújẹ́ ni. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ọlọ́run májẹ̀mú, tá a bá rí agbára kágbára èyí tí ò nínú Ọlọ́run alààyè sọ̀rọ̀ nípa rẹ̀, èyí tó fi ń pe ayé mi. Mọ́mì, ẹ̀yin lẹ́sọ pé èmi tó fi ń pe ayé mi lágbájá ọmọ ti lágbájá ní wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa jẹ́ n rójú rere rẹ̀, tójú rere ó wá sínú ayé mi, ó yẹ ṣàtúnṣe rẹ̀ ní kámákẹ́ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù, ojú ibi tí wọ́n fi ń pe ayé yín, ẹnu ẹ̀ tí wọ́n fi ń pe ayé yín yẹn, ẹnu ẹ̀gẹ́ tí wọ́n fi ń pe ayé yín, tí wọ́n fi pe ẹlòmíì ní pé oníbi ní orúkọ Jésù, ìpín yẹn ti kúrò ní ìpín yín ní wákàtí ọ̀wọ̀ yìí. Ọba tó ṣe àwòtán ní orúkọ Jésù, ó yá kó ṣàwòtán àgọ́ ara yín. Gbogbo ohun tó yẹ fún àgọ́ ara yín láti gba ìtúnṣe ní orúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú, ó yá máa tún ṣe, bàbá máa tún ṣe, ọmọ máa tún ṣe, nítorí ẹ fẹ́ rí ojú rere Ọlọ́run. Tẹ́ ẹ bá ti rí ojú rere Ọlọ́run, kí lènìyàn lè ṣe fún yín mọ́? Ní orúkọ Jésù, ojú rere Ọlọ́run kó wá sínú ayé yín, ojú rere Ọlọ́run kó wá sórí iṣẹ́ yín, ojú rere Ọlọ́run kó wá sórí ayé yín ní wákàtí ọ̀wọ̀ yìí. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Mọ́mì, dáàdì tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ yẹn, mọ́mì mi tó ń wò mí lórúkọ Jésù, aṣọ ẹ̀gàn tí ayé gbé wọ ayé yín, èmi ò fẹ́ mọ ibi tó ti kó wá. Lórúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú yóò dá padà síbẹ̀. Ọba àwọn ọmọ yóò dá padà sórí wọn. Gbogbo ibi tí wọ́n fi ń pe ayé yín, àbí ọ̀rọ̀ ẹ̀gàn tí wọ́n fi ń pe ayé yín, àbí ọ̀rọ̀ ẹ̀ tí wọ́n fi ń pe ayé yẹn, ní orúkọ Jésù, ìpín yẹn tó jẹ́ tiyín mọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Á lọ sọ fún Ọlọ́run, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, orí mi ò gbọdọ̀ kó àdúrà, àdúrà kò gbọdọ̀ ṣe tìmìtì. Tá a bá rí agbára kágbára èyí tó máa ń ṣàdúrà jẹ nínú ayé mi, èyí tó jẹ́ pé mo wá ti inú ìjọ dénú ìjọ, mo ti orí òkè dé orí òkè, mo ti ọ̀dọ̀ wòlíì dé ọ̀dọ̀ wòlíì, wọ́n wá ń gbá mi síbi, wọ́n ń gbá mi sọ́hùn. Ọlọ́run májẹ̀mú wọ́n gan ni mo tọ̀ wá ní ọ̀sán yìí. Agbára àdúrà, agbára ìṣe àdúrà ní orúkọ Jésù. Ó yá, agbára àṣẹ àdúrà, ó yá fún ayé mi ní wákàtí wọ́n gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára gíga Jésù, agbára àṣẹ àdúrà ní orúkọ Jésù, ó yá kó wọ inú ayé yín lọ. Agbára wíbẹ̀ jẹ́bẹ̀ tí Ọlọ́run alààyè, mo ní kó wọ inú ayé yín lọ. Agbára tí ò ṣe dá dúró, mọ́mì, agbára tí ò ṣe bá dẹ́gbọ̀n, agbára tí ò ṣe kọjú sí, agbára tí ò ṣe dìgbòlù, mo pa á láṣẹ ní wákàtí ọ̀wọ̀ yìí. Ẹ̀yin tẹ́ ẹ bá lè sàmí mẹ́ta ní wákàtí ọ̀wọ̀ yìí, agbára tí ò ṣe dá dúró ní orúkọ Jésù, ó yẹ kó wọ inú ayé yín. Bàbá bàbá, ó yá jẹ́ ó wọnú ayé wọn. Agbára mọ́mọ́ mi mọ́ta mi lọ́fà má dì mí lókun, agbára wíbẹ̀ jẹ́bẹ̀ tí Ọlọ́run alààyè ní orúkọ Jésù, ó yẹ kó wọnú ayé yín. Agbára tí ò ṣe dá dúró, agbára tí ò ṣe bá dẹ́gbọ̀n, agbára tí ò ṣe kọlù, ní orúkọ Jésù, ó yẹ kó wọnú ayé yín. Agbára wíbẹ̀ jẹ́bẹ̀ tọ́lọ́run alààyè, ó yẹ kó wọnú ayé yín. Ó lè jẹ́ àdúrà ní Ẹ́sítérì gbà kó tó jáde nínú ilé, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó rí ojú rere Ọlọ́run látara wa. Lórúkọ Jésù, ẹ̀yin náà ó rí ojú rere Ọlọ́run. Ẹ ó rí ọwọ́ Ọlọ́run ní ọ̀sán yìí, ní oṣù 2 tó kù kọ́dún tó parí. Mọ́mì, dáàdì mi, ẹ ó rí ọwọ́ Ọlọ́run, torí ọwọ́ Ọlọ́run ọwọ́ tó dára ni. Ojú rere Ọlọ́run, ọwọ́ Ọlọ́run alààyè, mo ní yóò wọnú ayé yín, yóò wọnú iṣẹ́ yín, yóò wọnú ìpín yín ní wákàtí ọ̀wọ̀ yìí. Agbárí agbára kágbára tí Ọlọ́run alààyè dúró sí. Mọ́mì, dáàdì mi, èyí tí wọ́n láwọn ó fi máa àdúrà jẹ nínú ayé yín yẹn, ní orúkọ Jésù, wọ́n gbèrè tìjú ni. Gbogbo ẹnikẹ́ni tó tọrọ ara obìnrin jáde, èmi ò fẹ́ mọ̀ bí wọ́n ṣe bí. Ó lè ṣeéṣe kí ìyá ẹ lè dàbí fúnra ẹ̀ tàbí kó mọ̀ lè dàbí, ṣùgbọ́n tó wọ́n máa sọ pé òun ọba yín dé gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ odò ní àdúrà nígbà lára yín ní orúkọ Jésù. Láti wákàtí wa lọ, ìyá yóò gbèrè lórí àgbáyé ni. Gbogbo agbára kágbára ètí ó ti pẹ́ tí wọ́n ti ṣe sínú ìyàjọ yín ní wákàtí ọ̀wẹ́, ní orúkọ Jésù, wọ́n gbèrè tìjú. Lórí ọwọ́ Ọlọ́run ti wọnú ayé yín ní orúkọ Jésù, kò ní fi ayé yín sílẹ̀. Ọwọ́ Ọlọ́run tó wọnú ayé yín ní wákàtí ọ̀wọ́ ní kò ní fi ayé yín sílẹ̀. Mọ́mì, dáàdi, ọwọ́ Ọlọ́run tó wọ iléeṣẹ́ yín ní wákàtí ọ̀wọ́ ní fi iléeṣẹ́ yẹn sílẹ̀. Àǹtí mi, ọwọ́ Ọlọ́run tó wọ iléeṣẹ́ yín ní orúkọ Jésù, mo ní kò ní fi iléeṣẹ́ yín sílẹ̀. Ọwọ́ Ọlọ́run tó wọnú àgọ́ ara yín yẹn ní wákàtí ọ̀wọ́ ní orúkọ Jésù kò ní fi ayé yín sílẹ̀. Bẹ́ẹ̀ ni ọwọ́ Ọlọ́run kò ní fi ọ̀rọ̀ yín sílẹ̀, yóò dúró tì ní. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. A sọ fún Ọlọ́run, gbogbo agbára kágbára èyí tí ò rínú Ọlọ́run sọ̀rọ̀ nípa rẹ̀.
Èyí tó fi ń da ayé àwọn ọmọ mi láàmú tí wọ́n fẹ́ kí n jèrè àwọn ọmọ mi. Ní wákàtí ọ̀wọ̀ yìí, Ọlọ́run májẹ̀mú yá jẹ́ ayé àwọn ọmọ gbà lọ́wọ́ aninilára, ayọnilẹ́nu, apinilẹ́mìí tó lọ́wọ́ ọmọ fà ayé àwọn mi dà mí láàmú. Ní wákàtí wọ́n yá gbàgbára lọ́wọ́ rẹ̀, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára gíga Jésù, ẹ̀mí mọ́ ọba tó pọ̀ nípa àti agbára kágbára ètò ìrìn Ọlọ́run àgbósí tó ní ọmọ fà ọmọ mi dà mí láàmú, tó ní ọmọ fọkọ yín dà yín láàmú, tó ní ọmọ fà ọmọ yín dà yín láàmú. Ní wákàtí ọ̀wọ̀ yìí, mọ́mì, dáàdì, ìtìjú ni agbára náà ní orúkọ Jésù. Ẹ bójú ẹ̀yìn bẹ́ẹ̀ ọ̀tún gbúrò rẹ̀ mọ́. Agbára náà ní orúkọ Jésù, mo lẹ́ bójú ẹ̀yìn bẹ́ẹ̀ ní gbúrò rẹ̀ mọ́. Nítorí pé kí ni ogun yẹn kì í ṣe tiyín, ogun Ọlọ́run àlàyé ni. Olúwa yóò bá jà ogun náà lórúkọ Jésù. Ẹ ò ní fi ayé yín ja ogun mọ́, ẹ máa sọ̀rọ̀ ogun Ọlọ́run ni. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ rí pé ìránṣẹ́ yẹn, ẹ rí pé Esther ní ìsìn yóò máa sọ̀rọ̀ ògo Ọlọ́run ni. Torí pé kí ni bó ṣe ti di ayaba yẹn, wọ́n ló rẹwà púpọ̀. Ọlọ́run ò kí lóhun tó yẹ ayé mi, èyí tí ò jẹ́ kí ayé mi kó ní ìtumọ̀ sí àwọn ènìyàn. Torí àǹtí kan ni mò ń wò yìí, àǹtí yìí mò ń wò yìí lọ́wọ́lọ́wọ́, ẹ̀ wò ní ẹ̀ ń wò mí. Ọwọ́ kan ní ọwọ́ kan ló tó jẹ́ pé ńgbà tí bá débi tí wọ́n ti fi ta àti fẹ́ sọ̀rọ̀ nípa ìfẹ́, á tún gbé àgọ́ mi sí ojú. Ẹ̀yin ọmọ òpó ojú mi ló ń wò, ṣùgbọ́n gbé àgọ́ mi wá sí ojú yín. Ọkùnrin wá wò pé ṣé tí mo dẹ̀ ń sọ nìyí, arúgbó ni eléyìí. Bẹ́ẹ̀ kì í ṣarúgbó. Ọwọ́ kan ló gbé àgọ́ ibi yẹn wá lórúkọ Jésù. Ọwọ́ yẹn yóò gbèrè tìjú lónìí. Mọ́mí, dáàdì, ọwọ́ yẹn gbọ́dọ̀ gbèrè tìjú. Dáàdì mi, ọwọ́ yẹn gbọ́dọ̀ gbèrè tìjú. Torí pé ní ayé yín yẹ fún ògo ńlá. Ẹ̀rí Ọlọ́run mọ̀ọ́mọ̀ bá Esther lọ ní ọba lọ síwájú ọba, kò mú orí àgọ́ rẹ̀ gbé pamọ́. Tá a bá rí ibikíbi ẹnikẹ́ni ọkọ̀ọ̀kan tó ń yí àgọ́ mi wọ̀, tó ń yí àgọ́ mi lò láti lò fún ibi, láti máa fi ba ìrìn àjò ayé mi jẹ́, nítorí ẹni tètè ṣe ní ọjọ́ 2 tó fẹ́ sọ di ọjọ́ 3 lórí ìrìn àjò fún mi. Gbogbo agbára kágbára náà ní wákàtí ó yá gbèrè jù, ó yá wọbẹ̀ lọ́kọ́ lọ tú ayé mi sílẹ̀. Gbogbo ibi tí wọ́n di ògùn ayé mi mọ́, gbogbo ibi tí wọ́n gbé àgọ́ mi pa sí, gbogbo ibi tí wọ́n gbé àgọ́ mi lọ́wọ́, Ọlọ́run májẹ̀mú, ó yá wọbẹ̀ lọ gbé àgọ́ mi jáde. Ó yá gbé àgọ́ mi Fèmí tí mo ní àgọ́ rẹ̀, ó yá àgọ́ mi wọ̀ mí. Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára gíga Jésù. Gbogbo ẹnikẹ́ni tó gbé àgọ́ yín pamọ́ sọ́wọ́, gbogbo ibi kí wọ́n gbé àgọ́ yín pamọ́ sí, Ọlọ́run májẹ̀mú, ó yá iná ọ̀run ó darapọ̀ máa rà, ó yá kó lọ wú jáde. Gbogbo tí wọ́n gbé ògo yín sí, gbogbo wọ́n gbé àgọ́ yín sí, tó jẹ́ pé ẹ wù ènìyàn lọ́sàn-án, ẹ ní wù lálẹ́, ẹ wù láàárọ̀, ẹ ní wù lọ́sàn-án, àti wákàtí ọ̀wẹ́. Gbogbo agbára náà ní orúkọ Jésù, wọ́n gbèrè tú ni. Gbogbo ẹnikẹ́ni mi ò fẹ́ máa tó lè wù kọjá, tó lè máa gbé àgọ́ yín láti máa fi ṣe yín kà, láti máa fi ṣe níbi, láti máa fi bàrẹ̀ àjọ ayé yín jẹ́, láti má jẹ́ ká ètè ṣe tó yẹ ká ṣe. Má dádì, wọ́n gbèrè tìjú lónìí, torí ni Ọlọ́run yóò dojú tì wọ́n pẹ̀lú gbogbo agbára wọn. Wọ́n dádì, àgbà yín yóò padà sínú ayé yín. Ẹ ò tún lọ àgbàlagbà mọ́. Gbogbo ẹ̀mí arúgbó àgọ́ tí wọ́n ń gbé wọ ayé yín, ìwọ arúgbó àgọ́ tí wọ́n ń gbé wọ ayé yín, ó yá kó bọ̀rọ̀ Olúwa, ó yá kó o pẹ̀yìn dà ní kámákíá. Gbogbo arúgbó àgọ́ tí ẹ̀ ń gbé wọnú ayé àwọn ìránṣẹ́ yìí, èyí tó yẹ kó jẹ́ pé wọ́n tètè ṣeré wọn, ẹ̀jẹ̀ wọ́n tètè débi wọ́n lọ, ẹ̀jẹ̀ wọ́n tètè débi gbogbo àpákàṣọwọ́, ìwọ arúgbó àgọ́ yẹ kó gbiná dànù. Mo pa láṣẹ lónìí, ìwọ arúgbó àgọ́ tí wọ́n ń gbé ayé àwọn ìránṣẹ́ yìí, ìránṣẹ́ kan gbé àgọ́ rẹ̀ yóò gbé abẹ́ ẹgbà tí wọ́n ní kó padà wá bá ẹsẹ̀ wọ́n bá ní ẹsẹ̀ ọlọ́dún múlẹ̀ wá àlẹ́ arúgbó bíi tiẹ̀, arúgbó àgọ́ èyí tí wọ́n ń yàlò láti máa ba ìrìn àjò ayé yín jẹ́ ní wákàtí ọ̀wọ̀, ìwọ arúgbó àgọ́ náà ó yá kó gbiná sọnà, ó yá gbiná dànù, ó yá gbiná dànù, ó yá gbiná dànù, ó yá gbiná dànù, ó yá gbiná dànù. Gbogbo arúgbó àgọ́ tí wọ́n fi ń ba ayé yín jẹ́ yẹn ní orúkọ Jésù, wọ́n gbèrè tìjú lónìí, wọ́n ti gbèrè tìjú, iná ti jó wọn lájọpa. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Á lọ sọ fún Ọlọ́run, ẹ̀yin ọba pọ̀ nípa àti agbára, ó ní ohun tí mo fi ń wùwọ́ mi ò mọ̀. Ọlọ́run sì nífẹ̀ẹ́, ó sì nídìí yín ni. Tí ò bá nídìí yín, tí ò nífẹ̀ẹ́ yín ni, kò ní jẹ́ kẹ́sì wá. Ó ní àtúnṣe tó fẹ́ ṣe lórí ìrìn àjò ayé yín. Dáàdì, mọ́mí, ẹ má jẹ́ ká rò pé nígbàdúrà mọ́. Èṣù ni, ẹ má jẹ́ kó di yín létí. Dáàdì, mọ́mí, a má gbà fún láti di yín létí. Yìí mo fẹ́ dìyàn létí ni pé ń gbọ́ ojú gbàdúrà sọ owó ìpàṣẹ àdúrà ẹja bá ṣùyẹn wí ní wákàtí ọ̀wọ́. Ìwọ ní sífìrì, ìwọ èṣù tó ń bá mi rìn ìrìn àjò tó jẹ́ pé òun di mí létí láti lè má jẹ́ lè tètè lọ bí mo fẹ́ lọ ní wákàtí ọ̀tọ̀ ní gbọ́ àdúrà tí wọ́n ṣe mi lọ́wọ́ yìí. Ó yá, mo bí ní orúkọ Jésù, ó yá bí ní sọ́yẹ́ yẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, Ìwé mi èṣù tó ń sọ pé kí n má gbọ́ kí n pa ní wákàtí, ó yá gbiná dànù, ó yá gbiná sọnù, ó yá gbiná sọnù, ó yá gbiná sọnù, ó fàyè mi sílẹ̀. Ìwé èṣù Lúsífẹ́rì, ó yá gbiná dànù nínú ayé mi. Má wà ní má fara hàn mí, má jẹ́rí ọ́nù ìrìn àjò ayé mi. Ó yá fàyè mi sílẹ̀, ó yá fàyè mi sílẹ̀, ó yá fògo mi sílẹ̀, ó yá fọ̀nà mi sílẹ̀, má bọ̀ ọ̀nà mi jẹ́ má. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Mọ́mí, dáàdì, Lúsífẹ́rì yẹn ní orúkọ Jésù yóò gbiná nínú ayé yín. Gbogbo agbára ètí òní lọ́la ìdúró nípa rẹ̀ tí wọ́n lè máa rò láti fi ba ayé yẹn ní orúkọ Jésù ní wọ́n yóò gbiná lónìí. Wọ́n ti gbiná ná, ojú ti tì wọ́n àtàwọn ọmọ ogun wọn. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. A tún sọ fún Ọlọ́run. Ẹ̀rí a bá rí ibikíbi tí mo ti gbà kọjá, wọ́n ti tọ́ níwájú Ọlọ́run àyè fún tó fìyà jẹ ògùn mi lọ́wọ́lọ́wọ́. A lè ti gbọ́ ọ̀nà kan kọjá, ṣùgbọ́n tí ó tó jìnnà sí ọ̀nà Ọlọ́run, bóyá nípa ọ̀nà mìíràn tí ì ṣe ti mímọ́ sí Ọlọ́run. Ọlọ́run, gbogbo agbára náà èyí tí wọ́n wá fi tọ́jú pọ̀, agbára yẹn ni wọ́n fi máa ń tọ̀ pé nbọ ló tún dé dúró, ló tún wà báyìí. Gbogbo agbára tí mo ti rìn kọjá rí, ṣùgbọ́n tí mo ti gbọ́ ọ̀nà, ṣùgbọ́n tí ò dé mọ́ ọ̀nà wọ Ọlọ́run láàyè, tó jẹ́ pé ni wọ́n fi wá wọ́n ní ògbà àti ìṣeré mi. Ọlọ́run májẹ̀mú, yá jẹ́ ayé mi gbà kúrò lọ́wọ́ wọn. Ẹ̀mí ọba tó pọ̀ nípa ìwé, yá jẹ́ ayé mi gbà kúrò lọ́wọ́ wọn. Gbogbo agbára tí mo ti rìn kọjá nípa rẹ̀ rí, ṣùgbọ́n táwọn ọ̀nà náà ni wọ́n fi mọ́nítò ògo mi ní wákàtí, ó yá jẹ́ ayé mi gbà kúrò lọ́wọ́ wọn. Gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Bá a bá rí agbára kágbára, ọ̀nà kọ́nà tẹ́ ti lè rìn rí, bóyá tí màmá àbí bàbá ti mú yín rìn ní, mọ́mì dáàdì mi, bóyá tí ọ̀rẹ́ tàbí ẹ̀gbọ́n kan ti mú yín rìn, ṣùgbọ́n tí ìṣọ̀nà Ọlọ́run tó yà á di ògo yín, tó ṣẹ̀dá yín, tó wá ń bọ̀ ọ̀nà yín jẹ́, tó pé ọ̀nà gan fi mọ́nítọ̀ àjọ ayé yín, pé bí ó dé dúró rè, ohun tó tún fẹ́ ṣe rè á, gbogbo agbára náà ó yá kó gbiná dànù lákàtí, ó yá gbiná sọnù, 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 ó yá gbiná sọnù. Gbogbo agbára náà ní wákàtí wọn ní orúkọ Jésù, wọ́n yóò gbiná ni. Gbogbo tí wọ́n fi mọ́nítọ̀ òṣèré àti ìṣológun yẹn ní orúkọ Jésù, wọ́n ti gbèrè tìǹà. Ọlọ́run má ti bù fúlù wọn, wọn ò ní mọ́nítọ̀ ògo yín mọ́. Ògo yín ẹ̀yin lẹ́ẹ̀lò ó. Ògo Esther, Esther ń lò lọ́wọ́ lé ba ẹ̀rí, ó lò ó lò pẹ́pẹ́pẹ́pẹ́. Ọlọ́run má jẹ̀mú èmi tí mo lògo mi rèé. Olúwa jẹ́ irúgbó mi lò títí dùn ayé mi. Ìránṣẹ́ mi wá dán pé age of 20 or 15 years ló yẹ kó ti máa ṣe dáadáa, ṣùgbọ́n wọ́n mú ìrìn àjò yẹn, wọ́n fi ọdún kún ọdún rẹ̀. Ah, tá a bá rí agbára kágbára èyí tó fi ìrìn àjò ìbànújẹ́ kún ìrìn àjò ayé ní òní, ní orúkọ Jésù, wọ́n gbèrè tìjú. Ọlọ́run májẹ̀mú yóò já yín gbà pé àwọn ẹgbẹ̀dúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Tá a bá rí agbára kágbára tó fi kún ìrìn àjò ayé mi láti lè mú ìrìn àjò ayé mi yẹ kí n tètè ṣe kákáká, tó yẹ jẹ́ pé nítorí kí n tètè ṣe kíákíá tí wọ́n wá fàágùn nínú ayé mi, ní orúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú, ó yá kó dá ayé yín gbà. Bàbá kó dá ayé yín gbà, ọmọ kó dá ayé yín gbà, ẹ̀mọ́ kó dá ayé yín gbà. Gbogbo ìrìnàjò fàágùn, ìrìnàjò fàágùn tó ká ẹ tètè ṣe ohun tó dáa, kò jẹ́ tètè ṣe ní orúkọ Jésù. Màmá mi, bàbá mi, wọ́n gbètìjú, wọ́n ti gbètìjú náà. Ìfọ̀jú àárọ̀ ọ̀run ní orúkọ Jésù yá kó dàpọ̀ mọ́ wọn ní wákàtí ó yá kó fààyè yìí sílẹ̀. Mọ́mì, dáàdì mi, ẹ ó ṣe rere. Ire tọ́lọ́run ní kí wọ́n ṣe ní ayé yẹn gangan, ẹ ó ṣe, ọkàn yín yóò sì balẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ̀rí wọ́n ní wọ́n lọ bọ́ aṣọ èrí ọrùn rẹ̀ kúrò, wọ́n fi aṣọ tó dára wọ̀ lọ́rùn. Ọlọ́run májẹ̀mú, ohun tó yẹ mí yẹ ayé mi kúrò tó parí, ó yá ṣe fún mi ní ká má kí ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù, ohun tó yẹ ayé yín èyí kọ́dún ìkó tó parí ní orúkọ Jésù, wọn ò ní sọ́dọọdún tó ń bọ̀ mọ́ yín lọ́wọ́. Ní orúkọ wọn ò ní sọ́dọọdún tó ń bọ̀ mọ́ yín lọ́wọ́. Ọdún ìgangan tí májẹ̀mú sọ pé ó ṣe rere, tí rere yẹ fún yín lórúkọ Jésù, òun náà lẹ́ ó ṣe. Gbogbo àwọn tún ayé ọgbẹ́ èèyàn síwájú orúkọ Jésù, ò ní ráyè sún síwájú. Bẹ́ẹ̀ ni rèé. Jésù Olúwa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Á lọ tún sọ fún Ọlọ́run, ẹ̀mí mo bá pọ̀ nípa àti ara, ó lọ ràn mí lọ́wọ́, mi ò ní okun. Ọlọ́run fún mi ní okun àti agbára. Àwọn ṣé agbára bí báyìí ni agbára bẹ́ẹ̀ kọ́. Ẹlòmíràn ó lẹ nínú àdúrà gbígbà, ẹlòmíràn lẹ nínú àwẹ̀ gbígbà. Olúwa fún mi ní okun. Tọ́lọ́run bá ti fún mi ní okun, kódà bí aago 12 lẹ́gbàá, ìyanu yóò ṣẹlẹ̀. Ó jẹ́ pé a bá ṣàánú fún mi lẹ́gbọ̀n wí nìkan, bẹ́ẹ̀ ni yóò sì ṣàánú fún mi. Ọlọ́run májẹ̀mú, mo lẹ̀. Olúwa fún mi ní okun. Ọlọ́run májẹ̀mú fún mi ní okun.
láti lè jẹ́ pé wọ́n ò lè máa gbọ́ rìn pẹ̀lú ọwọ́ agbára tí mo bá ní láti lò nínú ilé rẹ. Olúwa fún mi ní okun wákàtí ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára Jésù, agbára Jésù. Ọlọ́run májẹ̀mú ó yá kó fún yín ní okun. Okun kì í ṣe agbára láti máa na ènìyàn nípa rẹ̀. Ọlọ́run májẹ̀mú kó fún yín ní okun ilé gbàdúrà síwájú Ọlọ́run lórúkọ Jésù. Olúwa yóò fún yín ní okun, yóò fún yín ní agbára, yóò tún ahọ́n yín ní agbára. Bẹ́ẹ̀ yóò rèé. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Lọ tún sọ fọlọ́run àdúrà náà lágbà, àdúrà lágbà. Ẹ̀rí oṣù yẹn, oṣù 2 péré ló kù báyìí. Ọdún yìí yóò lọ ti ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n kí ni tèmi àti yín ti ṣe nínú ẹ̀? Kí ló tá a ti ṣe? Kí ló tá a lè tọ́ka sí tí mo ṣe lọ́dún yìí? Ọlọ́run májẹ̀mú, ọdún yìí ò gbọ́dọ̀ bọ́ mọ́ mi lọ́wọ́. Ẹ̀mí ọba tó pọ̀ nípa àti agbára, ọdún yìí ò gbọ́dọ̀ bọ́ mọ́ mi lọ́wọ́. Ohun tó yẹ mí yẹ ayé mi, ohun tó yẹ mí yògo mi, ohun tó yẹ mí yẹ ìrìn àjò ayé mi ní wákàtí ọ̀wẹ́ nínú ọdún yìí, orúkọ Jésù ò gbọ́dọ̀ jò pẹ́. Kò sí ìgbà tí Ọlọ́run kò lè dáníyàn lóhùn. Tó bá kọjú sí ọ tó ta ló béèrè lọ́wọ́ rẹ. Ọlọ́run májẹ̀mú, Olúwa ràn mí lọ́wọ́. Ohun tó yẹ mí yẹ ayé mi kọ́dún kó tó lọ, ọdún yìí ò gbọ́dọ̀ bọ́ mi lọ́wọ́. Ó yá ṣoore ayọ̀ mi, oore tí ń lè ṣọpẹ́ lórí yá ṣe fún mi yẹn, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ọlọ́run májẹ̀mú, ọdún yìí ò gbọ́dọ̀ bọ́ mọ́ lọ́wọ́. Ohun tí wọ́n lè tọ́ka sí, ohun tó yẹ mí yẹ ayé mi, ẹ̀mí ọba kò nípa àtiwára, ó yá ṣe fún mi. Bàbá kó ṣe fún yín, ọmọ kó ṣe fún yín, ẹ̀mọ́ kó ràn yín lọ́wọ́. Aláàánú kan ṣoṣo tó jẹ́ ẹgbẹ̀rún ènìyàn lọ, níbo ló wà? Ó yá bá mi wá ayé àwọn ìránṣẹ́ rí. Ó yá oore wọn tí ń bẹ lọ́wọ́, ó yá ṣe fún wọn. Oore yín ní orúkọ Jésù kò ní di àpélé. Abánidá oore, alátakò oore ní orúkọ Jésù kò ní nínú ayé yín. Bẹ́ẹ̀ ni ó rí. Jésù Olúwa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ́sítérì ò rí alátakò ní, mọ́mì dáàdì kò rí alátakò ní. Ẹ já sọ fọ́run. Ìyá ni mò ń wò yìí. Àwọn fámìlì ọkọ gangan ni wọ́n dólé lọ́rùn. Wọ́n dólé lọ́rùn débi pé wọn ò tiẹ̀ fẹ́ gba gbogbo àwọn ọmọ tí wọ́n bọ̀ bẹ́ẹ̀ ọkọ rẹ̀ ló bí fún. Ẹ já sọ fọ́lọ́run. Ẹ jẹ́ jọ sọ fọ́lọ́run. Èmi ọba tó kù nípa àti agbára. Ọlọ́run ò wá wúwo gbogbo wàhálà àti ìdààmú tí mò ń rí ní ibùjókòó ilé ọkọ mi. Ọlọ́run ò jẹ́ àwọn ọmọ mi ó yàn kí wọ́n yàn lù. Jẹ́ àwọn ọmọ mi ó jẹ́ wọ́n lù nínú ayé ní orúkọ tí jẹ́ àwọn ọmọ mi ó yàn jẹ́ wọ́n jẹ́ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ọlọ́run mẹ̀mú ọba tó pọ̀ nípa àti agbára, ogun tó fi ń jà nílé ọkọ yẹn. Ọlọ́run wàá wò oyún gan pàápàá, yóò wá yí padà, yóò ọmọ yóò yà rè. Mọ́mì dáàdì, àwọn ọmọ yóò wá yà lójú ẹ̀mí yín lórúkọ Ọlọ́run àlàyé Olúwa làwọn ọmọ yóò jẹ́. Bẹ́ẹ̀ ni yóò rè. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Á lọ tún sọ fọlọ́run ẹ̀mẹ́ta la máa gbàdúrà yẹn sókè. Àwọn mìíràn bí wọ́n ṣe ń bá a fà tó ìfámìlì ìyàwó rẹ̀ gan lógún rẹ̀. Àwọn wọn ń kọ̀ntró ìyàwó rẹ̀ láti máa fi lápẹ́ nínú ilé. Ọlọ́run máyẹ̀mú, ìwọ tó lọ́kọ́ ní tìjòyè, àwọn fámìlì ìyàwó mi tó ní mi lára yìí, kó ní wọn fẹ́ kí n jèrè àwọn kó ọ̀rọ̀ sí àwọn létí. Ẹ̀mí ọba tó pọ̀ nípa àti agbára, ìwọ tó lọ́pàá tó ní tìjòyè, Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run ṣàánú fún yìí lórí ọmọ jẹ́ bàbá fún àwọn ọmọ yìí, jẹ́ káwọn ọmọ yìí yàrá lójú ẹ̀mí mi tó lè Kẹ́mi tí wọ́n gẹ̀mí gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára Jésù, agbára Jésù, ọba tó pọ̀ nípa àti agbára, èmi ọjọ́kùnrin rẹ̀, ọ̀rọ̀ májẹ̀mú, bàbá o, ó yá ràn mí lọ́wọ́ lórí àwọn ọmọ náà, jẹ́ àwọn ìyá rẹ̀ ní ojú ẹ̀mí, jẹ́ wọ́n lè Kẹ́mi, jẹ́ wọ́n lè gẹ̀mí. Mọ́mì dáàdì, àwọn ọmọ yóò kẹ́yìn, wọn gẹ̀yìn. Dáàdì mi, wọ́n kẹ́yìn. Ẹ mọ̀ nínú jẹ́ ká rò ó pé ó ti tán náà ní lórúkọ Jésù, Ọlọ́run yóò ṣàtúnṣe àti ọ̀wọ̀ yìí. Ẹ̀yin ọmọ ẹgbẹ́ sọ fún Ọlọ́run, Jésù fún ọmọ ẹ̀mí ọba tó pọ̀ nípa àti ara, gbogbo ẹ̀mí ìdílé, gbogbo ogun ìdílé, gbogbo wàhálà ìdílé tó lè máa dààmú ayé mi káàkiri, tó wá sọ mí di káàtì táwọn mékèèké ta káàkiri yẹn, tí wọ́n ní ọkọ̀ igi ń bí ẹ̀tútù nígbà tí wọ́n bẹ sọ̀kalẹ̀ yóò ti jálàlá. À Ọlọ́run májẹ̀mú, ayé mi ò gbọdọ̀ yẹ jálàlá níwájú rẹ̀, torí pé mo yẹ ọ́, mo sì wúlò fún ọ. Ẹ̀mí ọba tó nípa àti agbára, ayé ò gbọdọ̀ sọ àwọn ọmọ mi dèkísà mọ́ mi lọ́wọ́, àwọn ọmọ mi ò gbọdọ̀ dèkísà. Ẹ̀yin ọmọ ẹja sọ fọlọ́run, yìí ń gbọdọ̀ dèkísà fún àwọn òbí mi, má jẹ́ dídá dáadáa fún òbí mi. Gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára Jésù. Àwọn ọmọ ní wákàtí ọ̀rẹ́ ẹ̀ ní dédé lọ́wọ́ àwọn òbí yín, ẹ̀ ní dáadáa fún ìyá àti bàbá méjèèjì tí wọ́n ta wọn tẹ́ ẹ̀ra wọn jáde ní orúkọ Jésù. Ẹ ṣe fún wọn jẹ, ẹ̀yin náà ó rọmọ kẹyìn. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ tó sọ fún Ọlọ́run, àdúrà ẹ̀kú mẹ́ta ká lọ ṣiṣẹ́ Bíbélì. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, èmi ọba tó ń gbé nínú àwọn ọ̀run, Olúwa ó yẹ gbé orí mi sókè. Ọba tó pọ̀ nígbà tí a gbórí sókè.
Ó yẹ kó o gbórí mi sókè, jẹ́ kí n ga ju ọ̀tá lọ. Gbogbo ọ̀tá ìrere, gbogbo ọ̀tá ìtẹ̀síwájú, gbogbo ọ̀tá ògo ayé mi, ó yẹ gbórí mi sókè, jẹ́ kí n ga jù lọ. Gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, ọ̀tá ìrere ayé mi, ọ̀tá ògo ayé mi, ọ̀tá ìtẹ̀síwájú ayé mi, ní orúkọ Jésù, ó yẹ gbórí mi sókè, ó yẹ gbórí yín sókè. Olúwa kó gbórí yín sókè, ẹ lọ́jọ́ ta yín lọ. Gbogbo ọ̀tá ìdílé ìyá, ìdílé bàbá, láàrin ọ̀rẹ́, láàrin ẹbí, ní wákàtí ọ̀wẹ́, Ọlọ́run májẹ̀mú yóò gbórí yín sókè. Gbogbo ọ̀tá ọ̀rẹ́ yẹn tí wọ́n fojú fẹ́ Jésù gbọ́ ọ̀tún tí wọ́n máa sọ tẹ́ bá ti kúrò bẹ́ẹ̀, ní orúkọ tó Olúwa yóò gbé yín lékè wọn. Gbogbo agbára tó wù kó máa sọ káàkiri, ní orúkọ Jésù tí yín ni yóò borí, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Á lọ tún sọ fún Ọlọ́run ẹjẹ́ sọ̀rọ̀ àdúrà ikú méjì. Èmi ọba tó pọ̀ nípa àti agbára, Olúwa o, kọ́dún Èkó tó lọ, Olúwa jẹ́ ń gbé ohun rere ṣe. Kọ́dún Èkó tó lọ, Olúwa jẹ́ ń gbé ohun rere ṣe. Ẹyẹ fún ohun rere láti gbé ṣe. Kí ló ń tá a ti ṣe nínú ọdún yìí? Kí ni èṣù bàjẹ́ mọ́ wa lọ́wọ́? Gbogbo tẹ̀sù ti bàjẹ́ mọ́ mi lọ́wọ́ yẹn, olóòtú àtúnṣe rẹ̀ káwọn kí gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, gbogbo bí tí èṣù ti bà iṣẹ́ mi jẹ́, gbogbo bí tí èṣù ti bà iṣẹ́ mi jẹ́, ní wákàtí ọ̀hún, ó yá lọ ṣàtúnṣe rẹ̀. Bàbá ṣàtúnṣe rẹ̀, ọmọ ṣàtúnṣe rẹ̀, ẹ̀mí ṣàtúnṣe rẹ̀, Ọlọ́run májẹ̀mú, ó yá ṣàtúnṣe rẹ̀ ní wákàtí ọ̀wọ̀. Gbogbo bí èṣù tó kọ́ iṣẹ́ mi, tó kọ́ ayé mi, ní wákàtí ọ̀wọ̀, ní wákàtí Ọlọ́run bá ṣàtúnṣe rẹ̀. Gbogbo bí èṣù ti kọ́wọ́ bọ ògo ayé yín, tó ti kọ́ bọ iṣẹ́ yín, tó kọ́ ọ̀nà yín, tí wọ́n wá dà láàmú ní wákàtí ọ̀wọ̀, ọba àwọn ọba, mo gbàdúrà fún yín, mọ́mí dáadé, Olúwa yóò ṣàtúnṣe rẹ̀. Gbogbo ọwọ́ etí òkè ní Ọlọ́run alààyè tó lè lọ́wọ́ máa da yín láàmú, láti dààmú yín, láti fòró yín, tí ò fún yín ní ìfọ̀kànbalẹ̀ ní ibùdókòó ilé ọkọ, láàrin àwọn ọ̀rẹ́, láàrin àwọn ọ̀rẹ́, láàrin ẹ̀gbọ́n àti àbúrò, ní wákàtí ọ̀wọ̀ yìí, mo gbàdúrà fún lórúkọ Ọlọ́run alààyè. Gbogbo ọwọ́ ní orúkọ Jésù, ó yá gbẹ dànù. Gbọ́dọ̀ ọwọ́ tí ń dààmú ayé yín yẹn, tó fẹ́ ní sinmi lórí ìrìnàjò ayé yín, ní orúkọ Jésù, ọwọ́ náà yóò gbẹ dànù, ọbẹ̀ rí yóò finá sí i, bẹ́ẹ̀ ni yóò rí. Ẹ wà rọ́nà lọ, ògo yóò tàn, ògo yín yóò tàn, ìràwọ̀ yín yóò bú jáde, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Àdúrà kan tó rèé tó lọ ṣe Bíbélì, ẹja sọ fọlọ́run. Ìmọ̀ ọba tó pè nípa àti agbára, ó ní ìyà ò gbọ́dọ̀ jẹ mí mọ́ bàbá, òṣì ò gbọ́dọ̀ ta mí mọ́ o bàbá. Ṣé bí wàá lò mí, mo sì jẹ́ ìpè rẹ. Ìyà ò gbọ́dọ̀ jẹ mí mọ́ o bàbá. Ẹ mọ̀ wò pé èmi jẹ́ wòlíì. Ọlọ́run pè yín náà. Ẹ sì ní ohun tó fẹ́ tó bá lò yín nínú ayé yìí ni. Èmi ṣe wòlíì, èmi ṣe pásítọ̀. Ọlọ́run sì ní dìyín ni. Àwọn tí ò nídìí ó ti dìlítì wọn. Ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ jẹ́ yín. Ọlọ́run ló pè yín sínú ayé yìí. Ẹ sì jẹ́ pé Ọlọ́run sínú ayé yìí. Ìyà gbọ́dọ̀ tọ́ sí mi mọ́. Ọlọ́run mú ìyà kúrò nínú ayé mi gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù, ó yá mú ìyà àti wàhálà àti ìfòòró mú kúrò nínú ayé wọn ránṣẹ́ yìí. Gbogbo ojú ọkàn tó ń wò mí, màmá mi, bàbá mi tó ń wò lọ́wọ́lọ́wọ́, gbogbo ìyà, gbogbo ìyà ìdílé tó jẹ́ pé ó yẹ kí àwọn ọ̀ràn míì lọ jẹ, tó wá ń bè lórí ayé tí yín, ní orúkọ Jésù, Ọlọ́run yóò parẹ́ lónìí. Ẹ gbọ́dọ̀ jìyà ìdílé mọ́, ẹ gbọ́dọ̀ jìyà ègún ìdílé mọ́. Gbogbo ọwọ́ ègún ìdílé nínú ayé yín ní orúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú yẹ kó parẹ́. Mo pẹ́ lórúkọ Ọlọ́run májẹ̀mú, mo pẹ́ lórúkọ Ọlọ́run bàbá, ọmọ àti ẹ̀mí mímọ́. Tá a bá agbára kágbára tó ní èyí tí mo wí lọ́sẹ̀ òun yóò tún gbé dìde. Ní orúkọ Jésù, fi ẹ̀mí ara ẹ̀ kíni. Gbogbo agbára kágbára tí ò rí ní Ọlọ́run alààyè dúró sí tán lẹ́wọ̀n wọn máa fi da ayé yín láàmú. Gbogbo ẹ̀ ní lákòjọ, ẹ̀ ní ṣe ohun rere, ẹ ò ní nípa ohun tó yẹ nígbà láti ṣe. Ní orúkọ Jésù, Ọlọ́run yóò jẹ́ wọn gbèrè tìjú. Owó àti ọ̀rọ̀ tẹ́ ẹ níyẹn, ẹ̀yin lẹ́fẹ̀ẹ́ mi kún àlàáfíà lò. Kò jẹ́ tí ìmọ̀ kan jọ, ẹ ó kọjọ ilé àkọ́tì tí ẹ kọ́ lọ́wọ́ yẹn, ní orúkọ Jésù, Ọlọ́run alààyè yóò parí ẹ̀. Ilé ẹ̀kọ́ lọ́wọ́ tẹ́ ẹ lẹ́fẹ́ kọ́ wípé ẹ ó kọ́ ni, ó sì wù yín ni, lórúkọ Jésù yóò wọ ẹ̀dá yín. Ọba májẹ̀mú yóò bá yín ṣàṣe. Gbogbo tí ọ̀rọ̀ yẹn kù sí tí wọ́n ti fi ń dá yín láàmú, ní orúkọ Jésù, ẹ tún gbúrò rẹ̀ mọ́, wọn ò ní daṣẹ́ yín láàmú mọ́. Gbogbo ogun gbèsè tí ọ̀tá àti ìkà ènìyàn ètò wọn mọ̀ọ́mọ̀ rán ni, ní orúkọ Jésù, ọ̀rọ̀ wọn, ìwà wọn yóò lọ bá wọn nínú ayé wọn. Ọwọ́ ibi ní orúkọ Jésù kò wọ ayé yín mọ́. Mo lọ́wọ́ bí ò ní wọ ayé yín mọ́. Ẹ ní ìgbàgbọ́ pé ọwọ́ àgbà náà àti wàhálà yẹn ó ti kó lórí ìrìn àjò yín. Mọ́mì, dáàdì, owó ayọ̀, owó tẹ̀ ní mọ́ fún ogun wàhálà ni yóò lẹ́ẹ̀mọ́ wọ yín pa. Láti wákàtí iléeṣẹ́ yín yẹn kò ní ti pa. Kí n gbélé kí n tó ṣe mí, ohun yóò ní fọ̀ sí yín. Èṣù ní bí wọ́n ṣe lórúkọ Jésù ò ní ráyè lórí ayé yín.
Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. A fẹ́ lọ ṣiṣẹ́ Bíbélì wa náà nìyẹn. Bíbélì wa náà rèé àti rẹ̀ tó tì jẹ́. Bẹ́ẹ̀ ó sì tún kù mẹ́ta mìíràn. Kí wá làwọn ìbéèrè tí mo béèrè lórí jíjẹ Bíbélì yẹn? Òní fẹ́ bẹ̀rẹ̀ nísinsìnyí. Ṣùgbọ́n lórí àwọn àdúrà àgbà yẹn, jẹ́ ká gbàdúrà lé. Ẹ já tẹrí bàbá. Ọlọ́run májẹ̀mú ní ìgbàgbọ́ pé gbogbo àdúrà tí ìyá ẹ̀rí abániṣe ti ṣe fún mi lọ́sàn-án yìí, mo ní ìgbàgbọ́ pé ń yọ ọwọ́ àti ògo rẹ̀ nínú ayé mi. Ọlọ́run májẹ̀mú o, ògo ayé mi ó yá yóò tàn ní wákàtí ọ̀wọ̀ yìí. Àdúrà orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, ọwọ́ àti mọ̀ sí lónìí ní wákàtí ọ̀wọ̀ yìí, ẹ̀rí ọwọ́ Ọlọ́run, ẹ̀rọ òjìrè Ọlọ́run, ohun tó yẹ yín ayé yìí, Ọlọ́run májẹ̀mú yóò ṣe fún yín. Olúwa kó bá ń gbàdúrà fún yín lórúkọ Bàbá, lórúkọ Ọmọ, lórúkọ Ẹ̀mí Mímọ́. Ọwọ́ Ọlọ́run ní orúkọ Jésù fà yín lọ́wọ́ sókè. Gbogbo kòtò tí ayé rò pé àti ọ̀gbun tí ayé rò pé àwọn ti ayé yìí bọ̀ yẹn, Ọlọ́run yóò fà yín nínú ọ̀gbun náà. Gbogbo ọ̀gbun, gbogbo kòtò ibi èyí tí ọ̀tá rò pé òun ti kí ògo yín bọ̀, Ọlọ́run májẹ̀mú yóò ti fa ògo yín lé yín lọ́wọ́. Mọ́mì, dádì, ẹ ní ìgbàgbọ́ pé ògo ti tẹ̀ yín lọ́wọ́. Ẹ ò fi ayé yín rìnrìn ògo ọ̀gbun mọ́. Kí ló ń jẹ́ ọ̀gbun? Kí ni àlá ibi tí ayé fi ń hàn yín? Kí ni àlá ibi tí ọ̀tá fi ń hàn ayé yín yẹn? Ní orúkọ Jésù pé kò tún ṣe yín mọ́. Ọ̀gbun tí wọ́n rò pé àwọn kí ayé yín bọ̀ yẹn, ní orúkọ Jésù fà yín lọ́wọ́ sókè, ó ti mú yín já gbangba náà. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọlọ́run kó fàṣẹ dá yín lò. Ọba àwọn ọba kó fàṣẹ dá yín lò. Olúwa àwọn olúwa kó fàṣẹ dá yín lò. Bẹ́ẹ̀ ti bẹ́ẹ̀ tí mo sì gbàdúrà sí, àṣẹ ọ̀run kó bà lé kẹrí ọwọ́ Ọlọ́run. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Kí náà ní ìbéèrè tí mò ń béèrè lórí àti Bíbélì yẹn? Òun náà ni àwọn arọ méjì Jésù wòsàn mú láàrin ní Mátíù. Níbo la ti rí ọ̀rọ̀ yẹn? Lè tẹ̀sẹ̀ sí mi. Tí ẹ bá ti gbà á, ẹ ti jẹ Bíbélì náà nìyẹn. Ọ̀rọ̀ arọ méjì tí Jésù wòsàn yẹn, tí a bá ti gbà á, a jẹ́ náà nìyẹn. Mo wá sọ nípa opó Sárífátì, opó Sárífátì, èyí tí wòlíì Èlíjà tó ń bá san gbogbo gbèsè rẹ̀, tí kòlógbòrò rẹ̀ kò sì gbẹ mọ́ láti ìgbà náà, torí pé kí ni ó rò pé kóun àtọmọ kan náà tó yẹn káwọn jẹ ìwọ̀nba ìyẹ̀fun tó wà nílé, káwọn jẹ tán káwọn sì lọ kú, torí pé gbèsè ti pọ̀ jù. Ṣùgbọ́n ìyẹ̀fun rẹ̀ kò gbẹ mọ́, kòlógbòrò rẹ̀ gan kò gbẹ, torí wòlíì Èlíjà ní tètè kọ́kọ́ mi ná, kò sì kọ̀ sí wòlíì lẹ́nu. Ilé mélòó ni wòlíì wà ní ìsìn wọn ni wọ́n tún dé. Wípé mọ́mì kò sí tí mo fẹ́ jẹ, ẹ kọ́kọ́ fún mi lóúnjẹ kan ní àbá táwọn nínú àwọn làwọn fẹ́ jẹ, kó ń fún yín táwọn àtàwọn ọmọ yín fẹ́ jẹ náà ni. Ẹ̀rí n kò kọ̀ sí ìránṣẹ́ Ọlọ́run lẹ́nu. Ẹ̀rí kó lò bo òróró tiẹ̀ náà kò gbẹ mọ́. Níbo la ti rí èyí? Mo sọ̀rọ̀ nípa Lọ́ọ̀tì, ìbéèrè kẹta nìyẹn. Mo sọ̀rọ̀ nípa Lọ́ọ̀tì, èyí tó jẹ́ pé bó tiẹ̀ jẹ́ pé àwọn ìlú padà tó mú ọ̀sẹ̀ pẹ̀lú ìwà àti ìwà bú inú ìlú wọn ní ìgbàanì. Bó tiẹ̀ jẹ́ pé wo àwọn áńgẹ́lì méjì lọ bá ní àjò tó tọ́ ti ṣe ọkùnrin méjì, ṣùgbọ́n wọ́n ṣe débi pé wọ́n tún ṣe ìwà búburú yìí pẹ̀lú àwọn áńgẹ́lì ni. Ṣùgbọ́n àwọn áńgẹ́lì yóò gbà torí kànáà tí wọ́n bẹ já ilẹ̀kùn, wọ́n bu ìfọ́jú lu àwọn tó já ilẹ̀kùn láti wọlé. Níbo la ti rí ọ̀rọ̀ yìí? Ṣùgbọ́n síbẹ̀ sí àwọn bàbá yẹn tún mú kọsẹ̀ débi pé ó bá wọn ṣe ìwàkiwà yìí, débi pé wọ́n padà bí ọ fún bàbá wọn. Ṣùgbọ́n bó la ti rí ọ̀rọ̀ yìí? Àwọn ìbéèrè yẹn náà nìyẹn. Tí a bá ti gbà tẹ Bíbélì náà nìyẹn. Lórúkọ Jésù, ní béèrè títú, a ò ní béèrè títú àní ẹni sànù. Ẹ ká gbé omi wa. Ṣé àti gbé omi wa? Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára gíga Jésù. Ọlọ́run májẹ̀mú ya kó wọ omi lọ. Ọba àwọn ọba kó wọnú omi. Mo gbàdúrà fún yín lórúkọ ọmọ, lórúkọ ẹ̀mí mọ́. Àdúrà àkọ́kọ́ rẹ̀ lórí ọ̀rọ̀ omi yẹn. Omi wà fún gbogbo ìṣògùn àìsàn nínú àgọ́ ara, nínú gbogbo ẹran ara, nínú ẹ̀jẹ̀, nínú egungun, nínú omi ara, nínú ẹran ara, ní wákàtí ọ̀wọ̀ gbogbo tó rìn kiri ara yín yẹn, gbogbo ogun àìsàn tó dàbí pé wọ́n fi ń sórí òògùn, lọ́pọ̀ ẹ̀bá lóògùn ẹ̀ lè sùn. Ẹ̀yin ẹ mú omi yìí pẹ̀lú ìgbàgbọ́ pé omi yìí ti di omi agbá ní orúkọ Jésù, ó yá kó wọnú omi lọ. Tẹ́ ẹ bá ti mú omi ìwà àìsàn náà, gbọ́ ọ̀rọ̀ Olúwa ní wákàtí ọ̀wọ̀, gbogbo ogun àìsàn yẹn kò di ìfìbú. Ọlọ́run májẹ̀mú kó di ìfìbú. Láti wákàtí ọ̀wọ̀ lọ, ẹ ó di aṣẹ́gun, ẹ ti di aṣẹ́gun. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Nínú ọ̀rọ̀ tí ó lò ní ọ̀sán yìí, tí a bá wo ìwé orin Dáfídì 118, ìwé orin Dáfídì 118, ẹ rí ọ̀rọ̀ pé ọ̀rọ̀ yìí ló wà níbẹ̀. A tún lè lò lọ́rọ̀ ìránṣẹ́bìnrin àti bí wọ́n ṣe rí. Ká bẹ̀rẹ̀ láti ìkíní ìkọkànlá rẹ̀ 118, ká bẹ̀rẹ̀ láti ìkíní dé ìkọkànlá lórí ọ̀rọ̀ tó yẹ mọ́ ká ní Ọlọ́run, ká ní Ọlọ́run, kọ́lọ́run kó mọ́ ayé yẹn sílẹ̀. Omi ọ̀rọ̀ yìí náà ló wúlò fún láti lò. Lórúkọ Jésù, àwọn onígbèrè tìjú. Ẹ jẹ́ gbàgbé ọ̀rọ̀ omi lórí ọ̀rọ̀ ibi iṣẹ́ wa la máa lò fún. Ọlọ́run májẹ̀mú omi rèé ní wákàtí ọ̀wọ̀ yìí. Mo gbàdúrà sínú omi lórúkọ Ọlọ́run májẹ̀mú tó bá fún ìwọ̀n iléeṣẹ́ wọn, iléeṣẹ́ yẹn kò ní di títì pa. Ó lé alòmí ò ní jà yín, wàhálà ìdùnnú kò ní ṣe iléeṣẹ́ ní wákàtí ọ̀wọ̀ yóò máa gbèrú sí ni. Ọba jẹ́ ó gbèrú, ọmọ jẹ́ ó gbèrú, ẹ̀mọ́ jẹ́ ó gbèrú. Láti wákàtí ọ̀wọ̀ lọ, màmá mi, bàbá mi, àbíyẹ̀wò Ọlọ́run. Ọwọ́ ọ̀hún ti fa iléeṣẹ́ yẹn lọ́wọ́ sókè, èyí tí kì í ṣe yóò di títì pa ní orúkọ Jésù, ó yá kó wọlé iṣẹ́ yín. Tẹ́ ẹ bá ti ń fi omi ìwọ̀n ṣọ́ọ̀bù tàbí iléeṣẹ́ yẹn ní orúkọ Jésù, ọwọ́ Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run alààyè kó tún iléeṣẹ́ yẹn ṣe. Tá a bá rí agbára kágbára tó sọ agbára ẹ̀mí òkùnkùn tó ń bá iléeṣẹ́ yẹn fínra ní wákàtí ọ̀rọ̀ ní orúkọ Jésù, yá kí wọ́n gbèrè tìjú. Ẹ Ọlọ́run májẹ̀mú, jẹ́ kí wọ́n gbèrè tìjú. Ọba àwọn, jẹ́ kí wọ́n gbèrè tìjú. Ọlọ́run rìn kọjá, jẹ́ orúkọ rẹ kí wọ́n lè yọ̀ títí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Lórí àdúrà kẹta lórí ọ̀rọ̀ omi yẹn, ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. Ọlọ́run májẹ̀mú, omi yìí iṣẹ́ kẹta tí ó ṣe mẹ́ta lọ́kàn ní. Ẹ jẹ́ sọ fọlọ́run, ọmọ mi tí ò gbọ́ràn yẹn, ẹ ó mú omi yìí á fi kún mi, ẹ wá wẹ̀ ìwẹ̀ bí ọ̀bá nígbà lọ́wọ́ yẹn, ẹ̀yẹ wẹ̀ lórúkọ rẹ̀. Ìwẹ̀ tí mò ń wẹ̀ yìí, Ọlọ́run ṣe bẹ́ẹ̀ àgọ́ ara yẹn lọ jáde. Ọba tó pọ̀ ní pàtẹ́gbára, mo fẹ́ kó tún ayé ọmọ yẹn ṣe. Ẹ̀yin ẹ máa wẹ̀ lórúkọ ọmọ yẹn. Ọlọ́run bá wọ inú rẹ̀, Ọlọ́run bá wọ inú rẹ̀, jẹ́ kó gbọ́ ahọ́n mi, jẹ́ kó gbọ́dọ̀ sí mi lẹ́nu. Wàhálà mú kúrò nínú ayé rẹ̀, yóò sì mú kúrò. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọba májẹ̀mú, omi ti sọ̀rọ̀ mi agbára lórúkọ Jésù ní domi wàhálà sínú ayé yín. Mọ́mí, dádì, lómi ò dòwà sínú ayé yín. Tẹ́ ẹ bá ti ń wọ mi fi wọ́n lè ṣe yín, ó lè mí ò ní jà yín ara lẹ́mìí ó sì tẹ́ ẹ sì ti fi ń wẹ̀ lórúkọ ọmọ yín lórúkọ Jésù. Ọlọ́run tó ní ọkàn ọba tó ní tìjú wọnú náà ní orúkọ Jésù yóò gbọ́ ahọ́n yín. Wàhálà ìdààmú tiẹ̀ Ọlọ́run yóò mú, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù, àmín, àmín, àmín lórúkọ Jésù. Gbogbo ojú ọkàn tó ń wò mí lórúkọ Jésù, ayé yóò ní ṣe dádúró fún ẹnikẹ́ni. Gbogbo ọkàn tó tẹ láìkì tí wọ́n tẹ gbogbo ẹ̀ lórúkọ Jésù, ayé yóò ní ṣe dádúró fún ẹnikẹ́ni. Gbogbo Ọlọ́run èyí tí Ọlọ́run ẹ fẹ́ ṣe nínú ayé yìí, lórúkọ Jésù, aṣẹ́ni lórí ẹni mọ̀ràn kò ní yẹ̀yìn mọ̀ràn. Bẹ́ẹ̀ ni aṣẹ́ni lórí tí mo pè ní ṣáájú ògo wọn ò ní ráyè lórí ògo yín, ògo yóò bá yín kalẹ̀ ni. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Tí ẹ bá fẹ́ sùn, Psalm tá a máa lò tàbí ní ibi iṣẹ́ wa, ẹ já lọ lo Psalm 27 verse 6 péré 6, ẹ já máa lò ó, ó dára. A lè máa kà á nígbà méje ọ̀tọ̀ọ̀tọ̀ ní orúkọ Jésù. Àwọn onígbèrè jù. Ẹ já tó lọ sínú àdúrà, a sì ní àsìkò àti àkókò. Ẹ já lọ nínú àdúrà méje kan. Ẹ̀mí Ọlọ́run ló sọ sí mi pé kí n sá gbàdúrà méje fún yín. Ẹ já sọ fún Ọlọ́run, ẹ̀mí ọba tó pọ̀ nípa àti agbára. Ọlọ́run níbi tí wọ́n pe ayé mi takú sí yẹn, ẹ̀mí ọba tó pọ̀ nípa yá mú ayé mi kúrò lójú kan yẹn. Ó yá mú ayé mi kúrò lójú pé ayé mi takú sí. Ó yá mú ayé mi kúrò lójú àwọn èèyàn pọ̀ takú sí. Ó yá mú ayé mi kúrò lójú kan náà mi gbọ́dọ̀ pé ayé mi kú sí lójú kan náà. Ó yá mú ayé mi kúrò lójú kan náà tó takú sí ìgbà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára Jésù, ọ̀rọ̀ májèmú. Ibi tí wọ́n rò pé ayé yín takú sí yẹn, Ọlọ́run kó mú kúrò ní ìtakú náà. Ó yẹ kó sún ayé yín síwájú. Bàbá kó sún ayé síwájú, ọmọ kó sún ayé síwájú, ẹ̀mọ́ kó sún ayé síwájú. Níbi tí wọ́n rò pé ọ̀rọ̀ yín takú sí, ibi táyìn gan lérò pé ó takú sí yẹn, ní orúkọ Jésù, Ọlọ́run yóò sún ayé yín kúrò ní ojú kan náà. Ojú kan náà ò dáa. Ní orúkọ Jésù, Olúwa yóò sún ayé síwájú. Ó yẹ máa lọ síbi gíga, ó yẹ gíga lọ yín, ó yẹ máa lọ síbi gíga. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ní ìgbà kejì, á lọ sọ fún Ọlọ́run, ẹ̀mí wa tó pọ̀ nígbà tí agbára, nígbà tí àdúrà mi bá bẹ̀rẹ̀ sí gbà, gbogbo ẹ̀mí aṣẹ́ni lórí mọ̀jọ́ ṣẹ́ mi lórí, ẹ̀mí ayé ní mọ̀nà mọ̀jọ́ yẹ̀ mí mọ̀nà. Gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára Jésù, agbára ńlá Jésù. Nígbà tí àdúrà mi bá bẹ̀rẹ̀ sí gbà, ẹ̀mí aṣẹ́ni lórí, ayé ní mọ̀nà mọ̀jọ́ ráyè nú ayé mi, nínú ayé yín kò ráyè ń bẹ́ẹ̀. Gbogbo ẹ̀mí tí máa pẹ̀ ènìyàn ní òjijì, tí wọ́n fi òjijì wọ ènìyàn kiri láti pẹ̀ ènìyàn ní orúkọ Jésù, mọ́mì, dádì, kò ní ráyè nínú ayé yín. Àǹtí búrọ̀dà mi, kò ní ráyè nínú ayé yín. Gbogbo ẹ̀mí kẹ́mí tí ó ní ọlọ́lá ìdúró sí, wọ́n lè máa wọ ògùn àti ìṣerere àti ẹ̀mí yín káàkiri ní orúkọ Jésù, wọ́n fi àwọn ṣera wọn ni. Bẹ́ẹ̀ lórí Jésù Olúwa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Àdúrà kẹta, lọ sọ fún Ọlọ́run, Ẹ̀rí pé èṣù ń pín nǹkan kiri báyìí. Olúwa, wàhálà àti ìdààmú àti ikú òjijì tí èṣù ń pín kiri yìí, wọ́n jẹ́ wọ́n pín dẹ́nu ilé mi, wọ́n jẹ́ wọ́n pín dórí ayé àwọn ọmọ mi, wọ́n jẹ́ wọ́n pín dẹ́nu ọ̀nà mi. Wàhálà àti ikú òjijì tí ọ̀tá àti ìkà ń pín kiri yìí, wọ́n jẹ́ wọ́n pín dẹ́nu ilé mi. Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù, gbogbo ẹ̀mí ìkà, gbogbo ẹ̀mí ikú òjijì èyí tí èṣù tó ti fọ́n káàkiri, ó ti fọ́n káàkiri àgbáyé ni, ní orúkọ Jésù, ó yẹ kó rí mi kó sá, kó rí mi kó fò lọ nínú ayé mi àtàwọn ọmọ àtọmọ ọmọ àtọkọ. Ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí èṣù tí kú ń pín kiri yìí, ní orúkọ Jésù, wò ní pín ìyálé yín. Mọ́mí dáàbì mo ní pín ìyálé ayé yín. Lórúkọ Jésù, wò ní wáyé ọnú ayé tèmi náà. Ọlọ́run májẹ̀mú yóò sàmì sí wa lára. Jésù Olúwa wa, àmín, àmín, àmín. Lórúkọ Jésù, gbogbo ojú ọkọ̀ tó ń wò mí, mo gbàdúrà lápapọ̀ fún yín pé gbogbo ẹ̀mí èṣù tí ìkà tí ikú ń pín kiri yìí, ní orúkọ Jésù, wọn ò ní pín dé inú ilé yín. Bó ti wù wọ́n máa fi góòlù ṣe bàtà tó wá pè ní bàtà ọ̀fọ̀, ní orúkọ Jésù, ayé ò ní dájọ́ sí ẹnu ọ̀nà yín. Mọ́mí dáàdì, ayé ò ní dájọ́ sí ẹnu ọ̀nà yín. Gbogbo ẹ̀bá àjọsùn yẹn tó máa dájọ́ báyẹn sùn, ní orúkọ Jésù, ní jẹ́ ìpín yín. Mọ́mí dáàdì, kò ní jẹ́ ìpín yín. Gbogbo ẹkún òjijì tí wọ́n sáré wọlé yẹn, ní orúkọ Jésù, kò ní wọlé yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Àdúrà kẹrin, á lọ sọ fún Ọlọ́run. Ọlọ́run májẹ̀mú, Olúwa, pamílẹ́rìn ayọ̀ kọ́dún èkó tó parí. Bàbá pamílẹ́rìn ayọ̀ kọ́dún èkó tó parí. Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára Jésù, agbára Jésù, Olúwa yóò pamílẹ́rìn ayọ̀ kọ́dún èkó tó parí. Ẹ gbàgbọ́ ẹ, Ọlọ́run májẹ̀mú yóò pa yín lẹ́rìn ayọ̀. Ẹ̀rín ayé ẹ̀kẹ́ yín, ọba àwọn ọba yóò pa yín lẹ́rìn ayọ̀ kọ́dún èkó tó parí. Ẹ gbàgbọ́ o, ẹ gbàgbọ́, orúkọ Jésù, Olúwa yóò pa yín lẹ́rìn ayọ̀. Bẹ́ẹ̀ yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Àdúrà ká lọ sọ fún Ọlọ́run. Ọlọ́run májẹ̀mú, gbogbo etí ẹ ti bàjẹ́, má jẹ́ ó ba ayé mi jẹ́. Gbogbo abaniláyọ̀ jẹ́, má jẹ́ ó ráyè nú ayé tèmi. Gbogbo ẹni tí ẹ ti bàjẹ́, má jẹ́ ó ráyè nú ayé mi. Má jẹ́ ó fi ayé rẹ̀ kọ́ ayé mi lọ́rùn. Ẹgbàá bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára Jésù, agbára Jésù. Gbogbo ẹni tí ti bàjẹ́, abaniláyọ̀ jẹ́, ráyè nú ayé mi, ráyè nú ayé àwọn ọmọ mi, inú ayé ọkọ ọmọ mi, inú ayé ọmọ mi, ní orúkọ Jésù. Abaniláyọ̀ jẹ́, ayé mọ̀nà kò ní ráyè nú ayé yín. Mọ́mì, dádì, abaniláyọ̀ jẹ́ kò ní ráyè nú ayé yín. Tá a bá rí agbára kágbára tí ó ní lára ìfọ̀rọ̀ ń pa ẹ̀ tó lè lóun ọmọ wá ayé yín kí láti láyé jẹ́, ní orúkọ Jésù, wò ní ráyè nú ayé yín. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Gbogbo ojú ọkọ̀ tó ń sàmì yẹn, gbogbo ayé nímọ̀ràn abaniláyọ̀ jẹ́, abaniláyọ̀ jẹ́, ní orúkọ Jésù, wò ní ráyè nú ayé yín. Wò ní ráyè nú ayé àwọn yín, wò ní ráyè lórí ọkọ yín, wò ní ráyè lórí ayé yín ní orúkọ Jésù. Gbogbo ẹkún àjọsùn, gbogbo ẹkún tó máa dájọ́ fún èèyàn lọ́dọọdún yẹn, wọn ò ní dájọ́ nù ilé yín. Ẹni yóò rí. Jésù Olúwa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Á lọ sọ fún Ọlọ́run. Ọlọ́run gbà mí o. Gbogbo lẹ́tà ohun tí wọn ò mọ̀dí rẹ̀, má jẹ́ ń jìyà ìmọ̀dí. Àwọn mìíràn ń jẹ ìyà ìmọ̀dí yẹn lọ́wọ́ báyìí. Èyí tí ṣe tiwọn, ayé ti gbé káwọn mọ́lé. Ọlọ́run májẹ̀mú ẹbí èyí tó yẹ pé téèyàn ọ̀mọ̀dí yẹn má jìyà rẹ̀, má jẹ́ ń jìyà ìmọ̀dí. Ọlọ́run mú ìyà ìmọ̀dí kúrò náà ayé mi. Gbà orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára Jésù. Ọlọ́run májẹ̀mú mú ìyà ìmọ̀dí kúrò náà ayé mi. Gbogbo ohun tí wò ṣe, èyí tí ìṣe tèmi, má jẹ́ wọ́n dì sínú ẹrù mi. Gbogbo ẹrù ibi tí àwọn èèyàn ń dì sínú ayé àwọn èèyàn láti bà wọ́n láyé jẹ́, láti bà wọ́n lógo jẹ́, láti fàyè wọn jóná, fún àmì tí ṣe tí wọ́n, ní orúkọ Jésù, wọ́n ráyè nu ayé yín. Wọ́n bàbá mi, àǹtí mi, ní orúkọ Jésù, wọ́n ráyè nu ayé yín. Brọ́dà mi, wọ́n ráyè nu ayé yín. Gbogbo agbára kágbára yẹn èyí tí wọ́n ti ń hun lọ́wọ́, ní orúkọ Jésù, ọwọ́ ara wọn wọ́n fi ṣe ara wọn. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Àdúrà tó kùrẹ́ á lọ sọ fún Ọlọ́run ẹ̀mí ọba tó pọ̀ nípa àti agbára tí mi ò mọ̀ jẹ́ wọn kì í bọ̀ mí lẹ́nu. Bẹ́ẹ̀ ni nítorí mi ò mọ̀ jẹ́ wọn máa bá lẹ́nu rẹ̀, wọ́n lòun ló ṣe sẹ́ tí wọ́n tún takú tì í. Nígbà bá rí i pé wọ́n fẹ́ bá débi wọ́n ti pa, wọ́n máa sọ pé ẹnu mò máa parọ́ mọ́ ni. Ah, tí ọmọ jẹ nù, wọ́n ti gbé sínú ayé rẹ̀ nìyẹn. Ọlọ́run má jẹ́ mú ihun tí wọn èé jẹ, ihun tí wọn ò mọ̀ jẹ, má jẹ́ wọ́n dà sí mi lágbàdà. Ihun tí wọn ò mọ̀ jẹ, ihun tí wọn èé jẹ, má jẹ́ ayé ó dà sí lágbàdà. Gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára Jésù, agbára Jésù. Ohun tí mi ò mọ̀ jẹ, má jẹ́ wọ́n dà sí mi lágbàdà. Ọlọ́run ṣàánú mi, bàbá ṣàánú mi, ọmọ ṣàánú mi, ẹ̀mọ́ ṣàánú mi. Ohun tí mi ò mọ̀ jẹ, má jẹ́ wọ́n dà sí mi lágbàdà. Ọlọ́run ràn mí lọ́wọ́, ṣàánú fún mi, ṣàánú fún mi, ṣàánú mi. Jésù ṣàánú fún mi. Ohun tẹ́ ẹ̀ mọ̀ jẹ, ní orúkọ Jésù, àwọn ò ní dà sínú agbada fún yín. Ohun tí ì ṣe pé wọn ò ní dànù agbada fún yín. Tẹ́ ẹ̀ lójútu rẹ̀ nínú ayé táyé máa ń sínú agbára yìí kéèyàn máa yẹn, wọn ò ní ìdànù agbada fún yín. Ìkànnì wọn ní téèyàn ọmọ yẹn wọn máa dànù agbada yẹn pé ó yá máa yán, wọn ò tún fi síbí lé lọ́wọ́ ní orúkọ Jésù. Ní tẹ́ ẹ̀ máa jẹ́ tí ìṣẹ́pin yín, wọn ò ní dà sínú ayé yín, wọn ò ní dà sínú ara fún yín, wọn ò ní fi ọmọ dà láàmú. Tá a bá rí agbára kágbára nílé bàbá tẹ́ ẹ bímọ sí yẹn, tá a bá rí agbára kágbára nílé ìyàwó tẹ́ ẹ bímọ sí yẹn, tẹ́ ẹ ti lọ́kọ tẹ́ tó bímọ fún yẹn, tó lè máa lọ́wọ́ ọmọ fà àwọn ọmọ yẹn láàmú púpọ̀, àwọn yẹn ò ní gbọ́ sí lẹ́nu, tàbí bóyá ò ṣàánú lẹ́kan ni, tàbí bóyá pé nǹkan nínú ilé ni tó dàbí ohun kan tó ti jẹ́ nǹkan àtijọ́ tí wọ́n lọ́wọ́ àwọn orúkọ Jésù ò ní inú rẹ̀. Ọlọ́run májẹ̀mú yóò pín wọn nípa gbogbo agbára ogun ìdílé ọjọ́ tó ti pẹ́, gbogbo nǹkan tó ti kọjá lọ tí wọ́n ní wọ́n mọ̀ dẹ̀nu ayé yín tàbí inú ayé àwọn ọmọ láti fi dà wọ́n láàmú ní orúkọ Jésù. Olúwa yóò já ayé àwọn nígbà, ọkàn yín yóò balẹ̀, ẹ̀yìn Ọlọ́run Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. A dúpẹ́ Ọlọ́run fún ìpàdé tèní. A dúpẹ́ fún ọ̀rọ̀ Ọlọ́run tó fún wa ní òní. A dúpẹ́ pé Ọlọ́run ń bẹ pẹ̀lú wa. A dúpẹ́ pé òdòdó àdúrà tiwa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ojú àti ọkàn tó ń wò mí, bàbá mi, màmá mi nínú Olúwa, brọ́dà mi ní orúkọ Jésù, ẹ ò ní gbèrè tìjú ní ìlú tẹ́ ẹ ti ń wò mí, ní ìlú tẹ́ ẹ ti ń wò mí, ní orílẹ̀-èdè tẹ́ ẹ ti ń wò mí, ní àgbáyé gbogbo ojú àtọkàn tí ó tún padà wò ó ní orúkọ Jésù, ẹ ò ní dẹrù àrùkiri, ò ní fi tẹ́lẹ̀ ọ̀ wálé lórúkọ Ọlọ́run. Àlẹ́ tó yẹ yín yẹ ayé yín, ọ̀tá àti ìkà ìdílé ò ní pa yín lójú. Gbogbo tó yẹ yín yòókù yín ò ní fàmú dà yín láàmú, ò ní fi yín dà yín láàmú mọ́ lórúkọ Jésù. Olúwa ti já ayé yín gbà lọ́wọ́ kòtògùn, kòtògùn tí wọ́n rò pé àwọn kí ayé yín bọ̀ yẹn, àwọn ni yóò kú nínú kòtògùn. Gbogbo kòtògùn tí ọ̀tá kò gbẹ́lẹ̀ lórí ìṣeré àti ìṣelógo yín ní orúkọ Jésù, Olúwa ti fà yín jáde náà lónìí ní orúkọ Jésù. Bó ṣe fà yín jáde yẹn, tá a bá nìkan tó lóun tún gbé dìde, kó fẹ̀mí rẹ̀ kíni, kó fi ẹ̀mí ara ẹ̀ kíni, torí ẹyẹ fún Ọlọ́run, ẹyẹ fún ògo Ọlọ́run. Ògo Ọlọ́run yóò tàn nínú ayé yín, ẹ̀mí yóò sì gùn, wàhálà ìdààmú ń bò nínú ọ̀nà yín, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Olúwa náà rèé tó ìtọ́ látọ̀ ẹnu ìyá àdúrà ẹ̀rí abániṣe JP láti ìjọsìn wa ìjọ ìṣẹ́gun ní tèmi ilẹ̀ àánú, ilé ìjọsìn wa ìjọsìn tèmi ilẹ̀ àánú. Ní bóyá fún ẹ̀bẹ̀ àdúrà tàbí fún ìdí kan, bóyá ẹ fẹ́ bá mi sọ̀rọ̀ kan tàbí ẹ fẹ́ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ lè pè mí sórí fóònù nọ́mbà mi. Èmi gangan ni mo pè 07057842311. Ẹ lè pè mí. Ààrẹ ni tún jẹ Bíbélì yìí láti mú lọ sí orí pẹpẹ padà nù. Ọlọ́run má jẹ́ yóò dìwà mú ní ìjọ mẹ́jọ àti èmi àti ẹ̀yin ànígbèrè tìjú, àní dẹni ìtanù àtúntùkú oṣù tuntun ní orúkọ Jésù, àti ìbáǹbá àti méjì tó kù, àti èmi àti yín àní dòkú lórúkọ Jésù. Àwọn aláàrí òkú ọdún yìí, ẹ̀mí gbàdá sì fi lólé ayé wa, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Dàbọ̀.